Hello guys, welcome to my YouTube channel. In today's video, the popular star musician, Segun Johnson was seen performing wonderfully at the movie premiere of Lateef Adedimeji, Lisabi. A lot of celebrities were seen on the dance floor shaking body to the rhythm of the music. Among the people who were in attendance on the dance floor are Lateef Adedimeji himself, Bimpe Oyebade, Ijebu, Ibrahim Yekini Atel, NDCD, Liquorose, Saga, Pretty Fola, Kamo State, Adeyinka Alaseyori, Wumi Toriola, Adebayo Tijani, Eniola Ayao, Eniola Badmus, Nkechi Blessing, Toyin Abraham, Wole Agba, Yemi Elesho, Ozan Ibadan and many others. It's obvious that they were all entertained. What do you like about Segun Johnson's kind of song? Drop your comment in the comment section down below.
Ẹ má dènà dẹ̀gbá o. Ìgbẹ́ ṣíṣí, ìgbẹ́ ṣíṣí, kì í dènà dọ̀wọ́, ọwọ́ bàbá ṣíṣí. Ẹ má dènà dẹ̀gbá o. Ìgbẹ́ ẹranko, ìgbẹ́ ẹranko, kì í dènà dẹkùn. Ẹkùn bàbá ẹranko. Àwa lọmọ Olúmọ. Àwa ọmọ Lísàbí dé. Àwa ọmọ Lísàbí dé. Àwa ọmọ Lísàbí dé. Àwa ọmọ Lísàbí dé. Ẹ ó lọ, àbẹ́ ò lọ èrò kájọ lọ. Ẹ ó lọ, ẹ ó lọ, àbẹ́ ò lọ èrò kájọ lọ. Ọ̀ yẹ́yẹ́, ọ̀ yẹ́yẹ́, ọ̀ yẹ́yẹ́, ọ̀ yẹ́yẹ́, ọ̀ yẹ́yẹ́, ọ̀ yẹ́yẹ́ rí mo mọ̀ nínú mọ̀ ká máa rojú kó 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 kó. Àwa lọmọ Olúmọ, àwa lọmọ Olúmọ, àwa ẹgbẹ́ ẹ̀wò yẹyẹ, àwa lọmọ Olúmọ, sọ bẹ́ẹ̀, àwa lọmọ Olúmọ, àwa lọmọ Olúmọ, àwa ẹgbẹ́ ẹ̀wò yẹyẹ, àwa lọmọ Olúmọ. Ẹ bá mi fáwọn ọmọ Lísàbí láàyè kan súnmọ́ mi níbí. Àwa lọmọ Abẹ́òkúta, ọmọ alágé ìlú rere, ìlú ọlọ́lá. Fine girl, liquor rose with the rose, liquor rose, liquor rose with the rose, liquor rose with the rose, with the beauty, with the energy, with the beauty, with the energy. Èèyàn Saga, I want a big brother. Èèyàn Saga, I want a big brother. Liquor rose with the rose, liquor rose with the rose, liquor, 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 liquor rose, liquor rose with the rose, liquor rose with the rose, liquor rose with the rose, liquor rose, liquor, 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 liquor rose. Hey, energy, liquor rose, energy, see beauty, energy, beauty with the energy, beauty with the energy. I said liquor, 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 liquor rose, liquor rose with the rose, liquor rose with the rose. Oh yeah, he gets you blessing. Almost see beauty. Hey, he gets you blessing. Hey, almost see beauty. Oh yeah, energy, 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 say. Energy, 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 say. Energy, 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 say. Energy, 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 say. He gets you blessing. He gets you blessing. He gets you. Ah, hey. Nkechi, another blessing, no, no. Another Nkechi, no day. Another Nkechi, no day. Another Nkechi, no day. Another Nkechi, no day. Oh, yeah, so Nkechi's blessings are mine. Nkechi's blessings are mine. I am blessed in the morning. I am blessed in the evening. Nkechi's blessings are mine. Nkechi blessing. Oh, yeah, for one tomorrow. Lóní rọ́bọ̀rọ́bọ̀. Moro. Lóní rọ́bọ̀rọ́bọ̀. Fún wọn ní jọ, fún wọn ní jọ, fún wọn ní, fún wọn ní, fún wọn ní. Oh, yeah, fún wọn ní tomorrow. Lóní rọ́bọ̀rọ́bọ̀. Fún wọn ní moro. Lóní rọ́bọ̀rọ́bọ̀. Lóní rọ́bọ̀rọ́bọ̀. Lóní rọ́bọ̀rọ́bọ̀. Lóní rọ́bọ̀rọ́bọ̀. Lóní rọ́bọ̀rọ́bọ̀. Fún wọn ní tomorrow. Lóní rọ́bọ̀rọ́bọ̀. Fún wọn ní moro. Lóní rọ́bọ̀rọ́bọ̀. Fún wọn ní moro. Lóní rọ́bọ̀rọ́bọ̀. Lóní rọ́bọ̀rọ́bọ̀. Lóní rọ́bọ̀rọ́bọ̀. Fún wọn ní tomorrow. Ó yá, gbé sókè, gbé wálẹ̀, gbé sókè, gbé wálẹ̀, gbé sókè, gbé wálẹ̀, gbé sókè, gbé wálẹ̀. Máa yí ní rọ́bọ̀rọ́bọ̀, máa yí ní rọ́bọ̀rọ́bọ̀, máa yí ní rọ́bọ̀rọ́bọ̀. Ó yá, ìjọ mọ́rọ̀, ó ní máa yí ní rọ́bọ̀rọ́bọ̀,
If you enjoy the video you just watch, please like, subscribe for more, feel free to comment, share with your friends and click the notification bell icon to be the first to see our next video. Thanks and God bless.